Ọ̀rọ̀ kan ń jà ràìnràìn káàkiri àgbáálá ayé. Ọ̀rọ̀ wo lọ̀rọ̀ ọ̀hún? Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ń jà ràìnràìn lẹ̀. Àwọn èèyàn àti àwọn nífẹ̀ẹ́ Bàbá Ìjẹ̀ṣà tó bẹ́ẹ̀. Ṣé Bàbá Ìjẹ̀ṣà wá dé ni àbí òde?
Òyìnbó ló ṣèwé dìwé.
Ṣé wọ́n ti fi í lẹ̀, wọ́n ti dá a lẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n, àbó sì wà ń bẹ̀?
Kó tó wá di mọ́rí gìtá.
Kábíyèsí Olódùmarè. Bàbá Ìjẹ̀ṣà, gbajúgbajà aláwàdà, tẹ́ ẹ̀ bá gbàgbé, tó ní kọ́nùkọ́họ tó tí wọ́n fi ẹ̀sùn àṣemọ́ṣe dè é. Wọ́n fọ ọ̀rọ̀ ọ̀hún lówè ọ̀làrónú o. Bí wọ́n ṣe ń pòyì ilé ẹjọ́, wọ́n ń pòyì kóòtù. Ọ̀ọ́dìjà orí social media àdánwò, ìjà orí Facebook, ìjà káàkiri.
Nínú àṣà ìdílé wọn tún máa ń ṣe.
Ee, kábíyèsí Ọlọ́run.
Ìyàwó àtìkí tó bá mú débi àrò tí ó níná.
Ìwádìí ọ̀rìn kí ni wọ́n tá a ṣe lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà
Wọ́n á yóò mi tán bù.
pẹ̀lú àwọn tó súnmọ́ pẹ́kípẹ́kí bíi sàn.
Títí lọ́dẹ̀ẹ̀sẹ̀ ìyàwó láyé.
Wọ́n já mọ̀ wípé
Orí kó má bà ní ṣòro ní.
òfúùtù fẹ́ tẹ̀ ní ìròyìn tó ń jáde tẹ́lẹ̀ wípé Bàbá Ìjẹ̀ṣà ti wà ń ta o.
Ọ̀làjúdé làwa gbàgbé àṣà.
Bàbá Ìjẹ̀ṣà sì wà láhàámọ́ ọba.
Làwa gbàgbé àṣà.
Bàbá Ìjẹ̀ṣà ò tí ì dé.
Ẹ̀jẹ̀sán ló jágbá.
Tó àdúrà lè fi ràn án lọ́wọ́. Ajá sí pé àwọn èèyàn nífẹ̀ẹ́ Bàbá Ìjẹ̀ṣà tó bẹ́ẹ̀.
Fáyà tuntun.
Wọ́n lo fọ́tò rẹ̀, wọ́n fi ń ṣe DP.
Yàrá tí ó níná.
Freedom at last.
Ṣàdúrà fún omi.
Ẹ kábíyèsí.
Wọ́n dàlẹ́ látọ̀.
Ọ̀nà sì jìn o. Ọdún tí a dá fún Bàbá Ìjẹ̀ṣà pẹ́ díẹ̀ o.
Láyé bọ́ṣọ.
Ọdún tí a dá fún ọ̀nà ṣẹ̀ díẹ̀ o.
Innovation ló jágbá gbogbo.
Ṣùgbọ́n kò sí ntọ́lọ́hún ò lè ṣe. Ọba tó ní wá, ọba tó nílẹ̀ tó lọ́run, kò sí tí ò lè ṣe. Kò sí, Ọlọ́run lè yí gbogbo nǹkan padà ní pé ká dijó káyà.
Àṣà ìdílé wọn.
Wọ́n ń pe gbajúgbajà olóṣèlú kan l'Amẹ́ríkà ní Abraham Lincoln. Abraham Lincoln.
Wá ṣàdúrà omi.
Abraham Lincoln yìí, ó dìbò kánsílọ̀ kò wọlé.
Dàlẹ́ látòrí.
Ó dìbò local government kò wọlé.
Ìyàwó láyé.
Ó dìbò rep kò wọlé.
Má bà ní ṣòro.
Ó dìbò gómìnà kò wọlé. Ó dìbò senator kò. Ṣé èèyàn lè mọ̀ pé tí ń fìdí rẹmi, fìdí rẹmi, fìdí rẹmi bẹ́ẹ̀? Tó bá ṣe Nàìjíríà ni, wọn ó ti fún un lórúkọ wípé oníjàkulẹ̀ gbogbo ìgbà, èyí tí àwọn eléèbó ń pè ní serial loser.
Máa ń ṣe kan fáyà
Ọmọ pàpà jẹ́ president Amẹ́ríkà.
Tí ó ní.
Ó sì wà lára àwọn tó kọ wọn ò lè parẹ́ l'Amẹ́ríkà láéláé. Ó ṣe gudugudu méje yàyà mẹ́fà, Abraham Lincoln.
Tí lọ́dẹ̀ẹ̀sẹ̀.
Ọ̀tọ́lọ́run bá lè ṣe bẹ́ẹ̀, ìrètí òpin o.
Kó má bà ní ṣòro ní.
Ẹ̀wọ̀n ní Ọbásanjọ́ ni wọ́n ti mú jáde tó di president ní Nàìjíríà.
Àṣà ìbílẹ̀ wa civilization.
Ẹ̀wọ̀n ní Mandela ti jáde kó tó do lórí orílẹ̀-èdè. Ó sì ṣe é, ó ṣèlú yẹn tí ara tùlú, ìlú tùbà, ó tùṣẹ́.
Ìtọ́ bá mú débi àrò.
Ó sì gbéjọba lẹ̀, ó fínúfíndọ̀ gbéjọba lẹ̀ pé àgbà ti dé, ẹ̀jẹ̀ lòmíì ọmọ bá lọ.
Dàlẹ́ látòrí lọ.
Kò sí ntọ́lọ́hún ò lè ṣe. Níjọ́ tí
Innovation ló jágbá.
Abacha tó wà lórí àlè, wọ́n fi ẹ̀sùn kan dé Àdìsá Díyà àtàwọn tí wọ́n pọ̀ nínú ọmọ Yorùbá, ìdájọ́ ikú fún wọn pé kí wọ́n lọ́ọ́ pa wọ́n.
Ló jágbá.
Níjọ́ tábàṣà sọ pé ọba ṣe jẹ́ ọba kíjímọ̀ tánjọ́ mẹ́jọ ká wá kéde ìjọ tá a pa àwọn aráabí, wọ́n kàn ń wéṣì oúnjẹ ìjọba ni. Ọba olúwa mi kò di jímọ̀ náà, ó sì kú. Àwọn yẹn là bá máa pè lórí Yọmí. Ìyá ọ̀padà fọ́ọ̀rọ̀ rí kú sínú ilé rẹ̀. Àdìsá náà jáde lọ́gbà ẹ̀wọ̀n kó tó kú o. Àjẹsà sì wà láhàámọ́ ọba o.
Ọ̀làjú
Bàbá Àjẹsà ó sì wà ní àhámọ́ ọba.
ṣèwé dìwé o.
Kí n déètì èní ná? Ọjọ́ 10, ọjọ́ 9 oṣù kínní ọdún, tòró lè dọ̀la kí wọ́n ó tú u lẹ̀. Òní lọ́jọ́ 9 oṣù kínní ọdún o.
Bọ́lẹ̀ mo ń fi dá yín lójú pẹ̀lú ìdánilójú àti wádìí ọ̀rìn kínníwín pé bàbá Àjẹsà títí tí mo fi ń ṣètò lọ́wọ́ yìí, ó sì wà láhàámọ́ ọba. Àdúrà ni ẹ fi máa ràn lọ́wọ́, kò sí ní tàdúrà ò lè ṣe.
Àlólù náà.
Kábíyèsí Olódùmarè. Ìwádìí tèmi wá ń ṣe ni pé àwọn tọmọ yìí tún kà tí wọ́n kà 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 pé ọbọmọ yìí lájọṣepọ̀, àgbọ̀n nǹkan kan ń pa tiwọn.
Nọ́ngbà kan.
Àjẹ́ wípé bàbá Àjẹsà gan ni tájẹ́ẹ̀tì.
Kan lè Méje.
Kábíyèsí Ọlọ́run.
Bójọ́mọ̀ kọ́ bó bá sì jẹ̀ta lè àṣírí máa tú.
Owó interview kan lórí tẹlifíṣàn, lórí fóònù.
Ọ̀làjú dé.
Ẹnìkan ní Ọlọ́run fi hàn wọ́n wípé ó kò sùn kan tí bàbá Àjẹsà ọ̀lẹ̀ wọn lọ́lọ́run ti fi hàn òun lórí òkè kan ló ń bá pe bàbá Àjẹsà, bọ̀dá ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Àgbàgbé àṣà. Nínú àṣà àdílé.
Olúwa sọ pé ẹ lẹ̀ wọ́n o.
Fáyà tuntun. Ìyàwó àtìgé.
Ó sì ló ń gbọ́.
Lè bí àrò.
Ìyá sọ́ra o.
Wá wá.
Ó ṣe á jẹ́wọ́ wòlíì tó ríran náà, wọ́n tún wá sọ fún pé bàbá Àjẹsà ṣe báyìí ṣe báyìí, wọ́n sì fẹ́ fọwọ́ lọ ọwọ́ ọlá gbá ẹni tí ọmẹ́sùn rẹ̀ lọ́dọ̀ ọlọ́pàá, fẹ́ fọwọ́ ọlá gbá lójú. Ìwọ wòlíì tó ríran àrílẹ̀ náà lọ́á líìdì wọn náà lọ lọ police station tẹ́ ń yarí ń bẹ̀ pé bí bàbá Àjẹsà bá jáde ibi yìí ó gbé náà ni.
Ọ̀làjú Dé làwọn àgbàgbé àṣà.
Gbogbo ẹ̀ dàbí nǹkan. Ló mú mi rántí ikú, ikú àlòmọ́ǹtò, kòkòrò ọ̀jẹ́ agbádùn obì ògbó, ikú ọ̀jẹ́ ká gbádùn ẹnìkan wà. Adédèjì Rẹ̀mí Ọlọ́fàáná ẹ̀ẹ́dẹ́mọ̀kú àrógùn ọmọ ajé lálàá ọ̀ṣọ́ ọmọ ajé fọjọ́ gbogbo dáa bí egbin.
Òyìnbó ló ṣe.
Nígbà tí ó ń sọnù ọ̀rọ̀ tiẹ̀, ọ̀fẹ́ sunkún ní wọ́n sì sọ ọmọ ọlọ́mọdé lẹ́wọ̀n. Ní ọ̀dọ̀ tiwa àwọn ọ̀kàákùn gbogbo bí iṣẹ́ ni wọ́n ti máa bá ara wọn lájọṣepọ̀, ṣùgbọ́n níjọ́ náà lọ́hùn àwọn èèyàn gbà ó dì irú ọ̀rọ̀ náà dáadáa wo ń bàbá yẹn sọ yìí.
Ti dáyé ti
Dókítà wo ni ọ̀bá tí ò lájọṣepọ̀ àti nọ́ọ̀sì rí?
Pàdé o.
Àwọn ń ṣègùn ìbílẹ̀ eléwé àtegbò wo ni ọ̀fẹ́ ra wọn rí? Sọ̀rọ̀sọ̀rọ̀ wo ni ọ̀fẹ́ ra wọn rí? Níta ń wí ni wípé ṣé láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ àárí sọ̀rọ̀sọ̀rọ̀ àti sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń fẹ́ra wọn bẹ̀?
Pọ́n wákàtí.
Ṣé láàrin iṣẹ́ dókítà àárí dókítà tí ń fẹ́ dókítà bí?
Ṣáná ń gbà kan.
Àárí dé adájọ́ àbí lọ́ọ̀yà tí ń fẹ́ lọ́ọ̀yà?
Ìmọ̀ tuntun ló máa jẹ́ sọ́mọ wọn.
Ibi iṣẹ́ bá kọjú sí, ibi téèyàn bá jarun, bí téèyàn bá sùn tì náà ni ọjà ń pálò.
Wọ́n á gbọ́ ọmọ síbẹ̀ yìí fún
Àwọn àgbà àtijọ́ àwọn ọmọ nǹkan kan máa fi háìdì.
Lẹ́ẹ̀méje.
Ó ti kú, Ọlọ́run gbàbọ́ ẹ̀, Ọlọ́run forí jìn ín.
Civilization ló jágbá gbogbo.
Ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ní ẹ̀ sìnkú ẹ̀ lẹ́dẹ̀, wọ́n sì ṣèjọ́ mẹ́jọ ẹ̀ náà.
Ọ̀làjú Gbàgbé àṣà.
Ọlọ́run forí jìn ín, Ọlọ́run gbàbọ́ ẹ̀ ní Thursday tí ń bọ̀. Ẹ ká mọ̀ bòpò lọ ilé olóró, àlàáfíà ara wa Ọlọ́run ò ní sọ di fíafíà. Mo fi mú ẹnìkan wá lónìí tá a bá ń sọ̀rọ̀ pé ìyá Àjẹ̀bú, ìyá Àjẹ̀bú mọ̀lẹ́ oṣù sí o, àfẹntí ọ̀bá ní lé báláyé gbogbo tí wọ́n èyí sọ̀rọ̀ bóyá ìṣẹ́jú 10 ni, ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ ó ní kìmí nípa àlàáfíà ara wa. Èé ṣe tí ìyá Àjẹ̀bú di number one ní diaspora, tó jẹ́ pé gbogbo àwọn aráàlú òyìnbó oògùn ìyá Àjẹ̀bú ni wọ́n ń rà? Èé ṣe tó jẹ́ wípé NAFDAC ó lu ọ̀pọ̀lọpọ̀ oògùn tí ń jáde nílé iṣẹ́ ìyá Àjẹ̀bú ló ń tẹ̀? Èé ṣe tí NAFDAC lù ló ń tẹ̀? Kí NAFDAC ó tó lu oògùn ló ń tẹ̀, wọ́n rí dájú pé kò nípa lára fọmọ ádámọ̀ yìí ní. Ẹlẹ́ẹ̀kejì ni wípé iṣẹ́ tí wọ́n ní í ṣe, wọ́n tó ti yẹ̀ wò fínífíní, wọ́n sì gbé ewé àti egbò tó wà ńbẹ̀, wọ́n gbé yẹ̀ wò. Ìyá Àjẹ̀bú, ẹ̀ káàbọ̀ sórí ètò yìí, mo kí yín púpọ̀ púpọ̀.
Ẹ ṣe, ẹ kálẹ́ o.
Mo kí yín tẹ̀sọ́ tẹ̀sọ́, mo kí yín tológun tológun.
Èmi náà kí yín o.
Gbogbo ilé ńkọ́?
Àdúpẹ́, àlàáfíà lọ́wọ́.
Ẹ̀yin tí ẹ̀ ṣèdè ìlú yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Àkẹ́ńfọ́ kí n sọ, máa sọ o.
Ẹ tiẹ̀ tó gbọ́ Jẹ̀bú lóòótọ́. Kábíyèsí Ọ̀dà ẹ̀yin, kí lè mú wa fún alẹ́ ní?
Máa sọ o. Mo kí gbogbo etí tó ń gbọ́ wá nílé. Mo sì kí gbogbo ojú tó ń wò
Mo kọ́kọ́ fẹ́ bi léèrè nǹkan kan. Kí ni ń fa wàhálà àgbéyàwó tí gbogbo ilé fi ń dàrú, DNA test ọmọ gbòde kan báyìí?
Téèyàn bá fẹ́ jẹun bẹ́ẹ̀ nìsín, kọ́ lọ sílé ibi wọ́n ti ń ṣe DNA test ilẹ̀. Ẹnìkan lálásàlátù wa lọ́ba ní ẹ̀ǹlẹ́ ò, kẹ́ ẹ bá kírun tán o, bẹ́ẹ̀ bá ṣàdúrà tán o, ẹ̀ ń gbé mọ́sẹ́ẹ̀nì wá o, ẹ̀ ń bá fẹ́ ṣe DNA lọ́fẹ̀ẹ́. Kálukú báwọn ẹlẹ́hàá ṣe ń fa ọkọ wọn nu bí kálukú ṣe
Lèrè.
Ẹ káwọn ọmọ yín wá, ẹ wá ṣe DNA lọ́fẹ̀ẹ́ o. Ah, ẹ ó ṣe DNA, ọ̀daràn ni wọ́n. Ẹ kí ni fa wàhálà DNA náà?
Ah, ọ̀pọ̀ nǹkan ló ń fà á.
Ẹ ṣáà wò.
Àkọ́kọ́, òtítọ́ ò sí láyé mọ́.
Ó ó.
Òtítọ́ ò sí mọ́, nítorí pé òtítọ́ tí kò bá sí láàrin ọkọ àtìyàwó, òun ló máa fà á tí ìyàwó á fi máa tàsé àgẹ̀rẹ̀. Tí ọkọ bá dẹ̀ ti ń funra sí i, á wò pé ẹ wò, ẹ jọ, ẹ jẹ́ ká ṣe DNA. Nígbà tó ti wá, ìgbà tí ò sí, kò sí ohun tó ń jẹ́ DNA, oníkàkú ń lọ ní tiwọn náà ni. Bọ̀ǹgbà bó ọ̀làjú yẹn ṣe dé, tó ṣe dé sọ́dọ̀ wa, àwọn èèyàn wá rí i pé òtítọ́ yẹn ò síṣẹ́ rí. Ohun tó ṣẹlẹ̀ ni pé owó yẹn ó ti bà ayé yìí jẹ́.
Kábíyèsí Ọlọ́run.
Owó ti bà ayé jẹ́. Ó ti pọ̀ jù. Ibi tí wọ́n ti ń wá owó, ohun tí mi ò ní, ohun tí mi ò ní mo fẹ́ ohun tí mi Ọwọ́ mi ò tó, máa fi gọ̀ǹgọ̀ fà.
Ntọ́wọ́ mi ò tó, máa fi gọ̀gọ̀ fà.
Ohun tí mi ò ní mo fẹ́ ni. Òun ló fa ìṣòro táwọn obìnrin yẹn fi ń tàsé àgẹ̀rẹ̀ lọ sọ́dọ̀ àwọn ọkùnrin míì, torí kan tó fún wọn ní nǹkan, wọ́n á ṣà ní ohun táwọn náà fẹ́ jù lẹ̀.
Ṣé owó nìkan ni máa jóbìn ọyàn àlè sá?
Owó lèmi rí tó pọ̀ jù ní Nàìjíríà yìí o, tó jẹ́ kó wọ́pọ̀ jù. Ó ti, ẹ mọ̀ pé ó ti wọ́pọ̀ jù, ó dẹ̀ ti ń tini lójú.
Poverty.
Poverty ni. Ó ti ń tini lójú, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ẹlòmíràn ní ẹ ìgbà tí kò tó bùkátà mi gbé, ẹnìkan bá ń ràn mí lọ́wọ́. Ẹ jẹ́ káwọn ọkùnrin yẹn náà kí wọ́n káwọn náà ṣọ́ra.
Ìyá àjẹwò, ẹ̀jẹ̀ ń já yín sí nǹkan kan léni. Nǹkan mẹ́ta ni màá ń wóbìnrin àlè.
Kí ni àkọ́kọ́?
Àkọ́kọ́, number one, òun ni poverty.
Ok. I agree with you.
Ṣé ẹ rí obìnrin tí ò róúnjẹ jẹ, ó tiẹ̀ lè mébi mára tó bá lọ́mọdé kókòkó bíi méjì mẹ́ta lọ́wọ́. Ah, ọkọ rẹ̀ ò sì níṣẹ́ lọ́wọ́, olórí lùlù lẹ́gbẹ̀ẹ́ ògiri kan sì ń yọ lẹ́nu, á mọ̀ ọ́n tọ́jú rẹ̀. Ìwọ tó fún fèsì náà ní nǹkan kan.
Tó tán.
Bí ọba wo tiẹ̀, yóò wo tàwọn ọmọ pé wọ́n jẹun o, yóò gbà bẹ̀. Èyí tó tún dàbí rẹ̀ nínú tí màá móbìnrin yàlè, òun ni ọkọ mi ṣe fún mi, èmi náà ó ṣe fún un, owú jíjẹ.
Owú. Ìyẹn náà wà ńbẹ̀.
Àwọn obìnrin wọn a máa yàn àlè kọ̀tọ́ nítorí owú pé mo fẹ́ ṣòwò ọkọ mi.
Kò dẹ̀ kó rí bẹ́ẹ̀.
Àwọn obìnrin èrò lẹ́ẹ̀mejì.
Kò sí ohun tó fẹ́ fi ṣe.
Pé ẹnìkan làákà ìsun hàn fún ọkọ mi ṣe é, mo fura sí i, ń fọ̀rẹ́ mi kan, ọ̀rẹ́ ọkọ mi ń fẹ́ nìkan, mo ti fura sí i, èmi náà ó ṣe tèmi. Àmọ́ fàákóbìnrin ọ̀yàlè. Ẹlẹ́ẹ̀kẹta tó dàbí rẹ̀, bákan náà kọ́ lọ́lọ́run dá burẹ̀ ara wa o. Obìnrin míì wà kò lè sùn kẹran ó sùn, Ọlọ́run ní máa dá àyàn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà lọkùnrin bẹ́ẹ̀ tí kò lè sùn kẹran ó sùn. Tí obìnrin tí ò lè sùn kẹran ó sùn, tí ó bá bá ọkùnrin tí ò lè sùn kẹran ó sùn pàdé, ìgbéyàwó yẹn ò ní balance tó.
Ẹ nítorí pé wọn ò ní Ọlọ́run nínú ìgbéyàwó yẹn ni. Gbogbo ìgbéyàwó tó bá ní Ọlọ́run nínú, ìbẹ̀rù Ọlọ́run yẹn máa wà ńbẹ̀, torí o ti mọ̀ pé tó o bá ṣe àṣìṣe, bóyá ọkọ síyàwó, bóyá ìyàwó fọ́kọ, Ọlọ́run yẹn gangan lẹ ṣàṣìṣe yẹn sí.
Ara máa rí obìnrin gbà mí o. Ara máa rí obìnrin o.
Ọlọ́run ló ṣàṣìṣe sí, kò mọ gbogbo nǹkan táwọn ń kà sí flẹ́sì flẹ́sì yìí ẹ̀ṣẹ̀ ni.
Ara máa rí ọkùnrin náà o nígbà mí o.
Ohun tí ò dáa ni, àṣìṣe ńlá ni, kò ń ṣe ohun tó dáa. Kì í ṣe ohun tó dáa, ohun tí ò dáa ni, àṣìṣe ńlá ni, àṣìṣe ńlá ni.
Tá a bá ní àfojúsùn kò àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn ní ló jẹ́ kí DNA pọ̀.
Òótọ́ lẹ sọ. Òótọ́ lẹ sọ, ṣùgbọ́n kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ọgbọ́n wo ni bàbá wa ń jọ ń dá sí tí ò fi rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwọn? Ìyẹn ni mo fi fẹ́ mú yín wá pé ẹ ṣáà wò, ọgbọ́n wo làwọn bàbá wa mọ́nimọ́ni nígbà bàbá 80, 85 ó tún mọ́ bímọ eke, bàbá ń bàbá lókè bímọ o, bàbá àgbà bímọ, ẹ kú ewu ọmọ o.
Ẹ ṣe rí iná lákọ̀ọ́kọ́ ná, níbi tí ara tẹ́ ẹ sọ yẹn.
Àgbọ̀ kẹ́kẹ́ pé bàbá àgbà bímọ láyé ìsìn mọ́.
Níbi tí ara tẹ́ ẹ sọ yẹn, ohun tí à ń jẹ ń sìn kọ́ làwọn bàbá wa yẹn ń jẹ.
Ẹ jèrè.
Àwọn ohun tá à ń jẹ ń sìn, ó ti weaken ara wa, ó ti dá wàhálà sílẹ̀.
Bíi kíni?
Oríṣiríṣi ni ohun mìdìmídìn tó ń pa àbùkù sí àwọn ẹ̀yà ara tí ò ní jẹ́ kára gbé tó, tí ò ní jẹ́ kọkùnrin lè ṣe bó ṣe yẹ.
ṣe dáadáa. Kò ní lè mọ́kọ̀ roko.
Kò ní lè ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Àwọn nǹkan tá à ń jẹ yẹn fà dẹ oríṣiríṣi àwọn àìsàn kéékèèké kan ló ti bojú wọlé tó lè máa dá àwọn ọkùnrin yìí lọ́wọ́ kọ́, tí ò ní jẹ́ kí wọ́n lè ṣe bí wọ́n ṣe
Ẹ wá wo ibi tí wàhálà wa ti bẹ́ẹ̀lẹ̀ ni pé àwọn èèyàn wá wò ó pé ìtìjú ni ọjà ráǹkì mi kí n mọ́ lè mọ́kọ̀ roko ni wọ́n bá ń dọ́gbọ́n sí i, wọ́n bá ń lo tábúlẹ̀tì ayé òde òní àti gbogbo kinní àbùrọ̀ tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ títì wọn. Ẹ bá wá kààyàn 15 lọ síbítù ní ìsìn.